Simon.
Yes, ma.
Yesterday, you give my security man, you give am juice.
Yesterday? Yes.
Why you give am juice?
Nothing. Because he's my friend. I always give him something. Nothing more.
Na your friend?
Yes.
Come give am juice.
Yes.
Why you come dey sleep since yesterday wey you never wake up?
Madam, wọ́n lè ń pè mí.
I called you. Dr. Bola.
Yes, ma'am.
My security man wey dey sleep. Wetin you say do am?
Ah, the man take too much sedative. Plenty.
Okay. Na who come meet you say make you give am sedative yesterday?
Simon.
Okay.
Ó ní òun ò rọrùn sùn lẹ́njọ́ mẹ́ta yìí.
Okay.
Pé òun need nǹkan tó máa regulate body òun. So máa wò pé kò ṣe ọjọ́ kan ló need oorun yẹn fún, ó máa need it for like bí ọjọ́ mélòó kan. So I gave him for three consecutive nights.
Okay, ó fún ní bí oògùn oorun ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Madam, wetin she dey talk?
She say she give you sedative. As you tell am say you no dey sleep, she come give you the one wey you go use for like 3 days.
Yes.
Na true?
Na true.
Where's the remaining sedative?
I don use everything.
Ah! You take everything?
Yes.
Ah, it's not possible. You take everything and you never die. You dey here dey look me.
I no sleep sef. I use am. The thing no work sef. I no sleep.
You take all the medication and you no sleep at all?
Yes.
I no fit believe.
You take everything?
Yes.
My security wey you give juice yesterday. You know say e still dey there, still dey sleep since 5 o'clock yesterday.
Oh.
Na she come test am, come tell me say he take sedative. So the remaining one wey dey there, na him we take know say na from your hand the thing come.
No, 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 no. I no give am anything, no. I just give am juice. No.
Dr. Bola.
Madam.
You can return to your maternity department.
Okay, ma.
And you too, you have a query.
Ah, what did I do, ma?
Ah, ṣó yá wèrè ni? Mo lé o ní query, o ní what did you do? O má jẹ́ kí n rubbish ẹ nínú ìbọn, o má jẹ́ kí n bà ẹ́ jẹ́ lójú àwọn èèyàn tó ti ń pọ́n ilé. Kó o kọjá síbi tó ti ń tọ́ àwọn ọmọ, kó lọ máa tá àwọn ọmọ, kó sì máa lọ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn ń kọ́?
Everybody wà.
Ẹ máa tọ́jú wọn nìṣó. Jókòó tí ẹ jàre, ọmọ dáadáa. Jókòó. You no dey hear make you sit down.
Okay.
Sit down. Sit down!
Okay. Yes, ma.
Sit down!
Yes, ma.
Lórí burúkú ni gbogbo àwọn tó ní ẹ.
Yes, ma.
Simon.
Ma.
Na me o. You don forget as I pick you up. Where's Adisa?
She don run go.
Adisa don run away.
Yes.
You see am? You don see the picture. You don watch film. Your head don, oh yeah. Sórí tọ́wọ́ mi bá mú ẹ, máa pa etí ẹ papọ̀ ni. Ìwọ yẹ. Mo fẹ́ gbá ẹ létí. Me, I wan slap you, you dey dodge.
No, no.
Don't worry now. Don't worry. Na today be the day.
Yeah.
So me, I don't understand the film. You know that kind film where you come meet girl for this kind place, you know, you come, you know, jam am, una come dey fall in love. You don carry am now, go keep for somewhere so that you go come marry am later. You don watch cartoon, you don watch film, orí ẹ ti dàrú. Àbí o rò pé fíìmù náà ṣe ń bí báyìí? Ìwọ ọmọ ọmọ lọ, ẹ o fẹ́ lọ fẹ́. Simon, ikú ti pẹ́ dànù. Orí ẹ máa burú. Lẹ́ni láyé ẹ máa bàjẹ́. If to say na me be you, I for don arrange my life so that I no go die like this. See your death.
Ah.
You are fucking, fucking, fucking dead. Ẹ pàdánù.
Ah, ẹ má pa mí o. Ẹ má yẹ kó pa mí, ẹ dúró.
Dúró.
Ẹ dúró, ẹ̀gbọ́n. Ẹ má ṣe.
Dúró, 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 dúró. Simon, o sọ Yorùbá?
Bẹ́ẹ̀ ni ma.
O gbọ́ Yorùbá?
Mo gbọ́ bàjẹ́.
O gbọ́ bàjẹ́. Very good. So ò ń gbọ́ gbogbo ohun tí mò ń sọ.
Yes, ma.
Ṣé o rí ẹni tó bá ti ń fúnyàn lóúnjẹ, téèyàn padà gé jẹ?
Yes, ma.
Lọ́jọ́ kan láyé ẹ̀ máa ń parẹ́.
Ah.
Ayé ẹ̀ ti dolóńdù báyìí. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ wò, ma.
Ṣé o rí, wọ́n bá ń gbọ́ pé èní ni orí ayé mọ.
Kí ni kí n tún wò?
Ah, ẹ wò mẹ́, jẹ́ kí n explain.
Ìwọ mú ọmọ sápamọ́.
Ẹ jẹ́ explain.
Ìwọ fẹ́ explain.
Mi gbé lọ́gbẹ́
Ìwọ ní ọ̀rọ̀ tó fẹ́ sọ. Simon, lẹ́yìn tó jẹ́ pé gbogbo àwọn ọmọ tó bá wùn ẹ́ ló ń wọlé tì, mo ń ṣe gbogbo nǹkan fún ẹ, o ò tiẹ̀ gbọ́ Yorùbá, so gbogbo bí mo ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ń ṣèké mi. Ah, lẹ́yìn èní yóò tún rọ́ọ̀lá mọ́. Olórí burúkú, ẹ padà.
Ẹ wo sá, ẹ wo, ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo ẹ̀gbọ́n.
Ẹ pa!
Ẹ̀gbọ́n tí fún mi lọ́rọ̀ yẹ yẹ yẹ.
Simon don go. Ṣé ó ti kú? Mo rò pé lórí burúkú ni. Kí ló tẹ̀ ń pariwo? Ẹ máa mí ìsí àbí? Ẹ kó ṣìbọn síta padà, ẹ kó ṣìbọn síta padà. Màá ní kó pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá rí ẹni tó fi ọwọ́ pa idà mi lójú, màá ní kó pàdánù. Ẹ ti ya wèrè. Ẹ máa mí ìsí àbí? Ìjọkíjọ tó bá sọ fún yín wípé kẹ́yìn náà wá escape, tí wọ́n lọ ń bá yín dìnà dúró wípé ó yá o, mo I know as I go take carry you comot for here. Tẹ́ bá ti ń jáde, tẹ́ ń bọ́ síta yẹn, ọwọ́ kulẹ̀ máa bọ́ sí. Tí mi ò bá pa yín mọ́lé, máa pa yín mọ́ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún mi ò tún wá ní pa yín ní rọrùn. Ikú eléyìí, ikú eléyìí rọrùn gan. Bàbá ò lè lè eléyìí rọrùn, eléyìí rọrùn gan. Èyí tí mo máa pa yín, mo máa sun yín ni. Carry am, eh? Cut the body part, feed it to my fishes. Then the pig farm, give them too, make dem chop. Kò ní ìyá, kò ní bàbá, kò lẹ́bí, kò lára. Èmi ni wọ́n bá ṣeré gele.
Hadiza. Ó máa ń láti dákẹ́ ẹkún tó ń sun yìí, ó máa rẹ̀ ẹ́ o. Kò sí nǹkan tá a lè ṣe sọ̀rọ̀ Simon. Simon ti lọ. Sórí gbogbo nǹkan tẹ́dà bá ń rò, kò ń ṣe gbogbo ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ sẹ́dá ń gbà mí. Tí àwọn nǹkan yẹn bá dẹ̀ ti ṣẹlẹ̀, èèyàn á gbà fọlọ́.
Simon died for me. Ikú mi ni Simon kú. And he was the only true friend I have. Don't you get it?
Hadiza, ó yé mi. Ọ̀kẹ́lẹ́ yẹn fẹ́ ṣe. Ní ti máa ń sọ fún ẹ, torí tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ní tèmi rò pé ó yẹ kó o ṣe ni kó o máa gba àdúrà pé ibikíbi tí Simon bá wà, k'Ọlọ́run fi orí àṣìṣe ẹ̀ kó fi jìn ín.
Simon ò ṣe nǹkan tó dáa fún mi àtọ́ ò ṣe dáa. Níbo ló fẹ́ kí n lọ? Ibo ló fẹ́ kí n wọ̀ lọ?
Kò lè tó yẹn, èmi á dẹ̀ máa ṣe, máa ṣe ìwọ̀nba ìrànlọ́wọ́ tí n bá lè ṣe fún ẹ. Àmọ́ ohun tèmi á kàn gbà ẹ́ yànjú ni pé, o bá lè padà sílùú yín, you'll be okay.
Mi ò lè lọ síbẹ̀ yẹn o. Ta ni mo fẹ́ lọ fojú jọ níbẹ̀? Mi, no, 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 no.
Ẹ̀yin, ibo ló wá fẹ́ máa gbé báyìí?
Nǹkan tí wọ́n ń rò ní pé tó bá lè fún mi ní little time kí n fi wà mí báyìí pẹ̀lú ẹ, I will be grateful.
Bàbá, ẹ wo, mi ní fẹ́ ṣẹ̀yìn ṣe gbọ́, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe ti rán àwọn boys nǹkan wá free àwọn tèmi, ọba Ọlọ́run, mo dúpẹ́ gan, ẹ ṣé.
How do you mean? Ah, kò wọ́n ẹ́, kò wọ́n ẹ́ kò ṣẹ̀mí, kò wọ́n ẹ́ kò ṣẹ̀mí. Ìyẹn la fẹ́ joyè àwòdì tó lè gbádìí ẹ̀. Or what are you talking about? Look, let me tell you. Hey, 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 hold it. Let me tell you. Listen and listen good. You have to sit tight now and do your job effectively. If there is need for you to change the boys, do. Ah, look, mi ní wo ṣe fún ẹ o. Next time you are caught in the act, you are on your own. Yeah, you are on your own. Gbogbo ohun tó bá need ni kó jẹ́ kémi mọ̀, okay? Gbogbo nǹkan tó bá need, let me just know, that's it.
Kò sí wàhálà, bàbá. Ẹ máa wá nǹkan ṣe sí.
Better, better, adjust, adjust. Just má fẹnu sọ, má fi ẹnu sọ, act it, act it, act it, action, action, okay?
All right.
Jomo bàbá.
Hey.
Adé.
Ọmọ gidi ló ń ṣẹlẹ̀.
Adé o.
How far?
Wà. Kò sí olórúkọ tó máa gbà kí ẹnikẹ́ni bó ti wù kó súnmọ́ òun tó kó fi erígi yí òbí ẹ̀ lára. Jomo, firstly, I appreciate the fact that you see me as someone you can rely on. Because o ò rò pé kí ni mo fẹ́ sọ, o ò wò pé kí ni reaction mi máa jẹ́ tó ṣe sọ nǹkan tó ń ṣe fún mi. Ah, ó jọ mí lójú gan-an. Ṣé o rí gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ ìbàjẹ́ yìí? Kò ń ṣe pé ó wù wọ́n láti ṣe, bí kò ń ṣe páyé ló sọ wọ́n dàbẹ́. Ṣé o rí iṣẹ́ tó ń ṣe yìí, bóyá ṣe ìdọ̀tí àbí ṣe oògùn olóró àbí whatever tó pé, ìyẹn ò sọ èdè èèyàn burúkú lọ́dọ̀ mi.
Confirm.
I'm telling you.
Ṣorí báyìí, Dísà.
Yes.
Ṣorí inú mi dùn pé ọ̀rọ̀ yìí ẹ̀ ó yẹ ibi tẹ́mi gan ti ẹ̀rọ pò lè ròde. I see say you balance for that side well. Okay, now see all these things wey I don tell you now. Kí ni suggestion ẹ?
Okay. Tó bá fẹ́ kí n advice ẹ, mo máa béèrè question kan lọ́wọ́ ẹ.
Ó yá, béèrè.
Okay. So àwọn format wo ló máa ń lò láti fi lọ ta ọjà yìí àbí láti fi deliver ọjà fáwọn customers ẹ?
Format pọ̀ o. Format yapa. As in, ó kúnlẹ̀.
Ó yá, jẹ́ kí n gbọ́ náà.
Nísìnyí, ìwòrú eléyìí tí mo sọ.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Life has its way of dealing with us. Life has its way of.
Jomo, Jomo.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Ó yà mí lẹ́nu ìgbà tí secretary mi ní ìwọ àtẹ̀yẹ̀ kan lẹ́jọ́ wá.
Bàbá, ọgbọ́n là ń dá sí báyìí o. Ọlọ́run. Àwọn aláǹkó ti pọ̀ jù ń gbòòrò, bàbá mi, Ọlọ́run. Ṣé ó dà pé gbogbo police academy wọ́n fọ́ sí gbòòrò? Uniform ti pọ̀, ní wọ́n fẹ́ pa boys o.
Ẹrù wa ń kọ́?
Àbí torí ẹ̀ náà la ṣe dá bí ọgbọ́n charity báyìí, ṣó ti yé yín kó wà? Ó yá down, àṣẹ fẹ́ kó permanent in life ẹni báyìí. Àgbà first grade ni, èmi ní ṣá, èmi ní ṣálẹ̀.
I trust you, Jomo. Bàbá. Jẹ́ n kọ́kọ́ yẹ iṣẹ́ yẹn wò ná.
Confirm ni, confirm, confirm. Ẹrù tó dẹ̀ gan pa sórí kìíní. Àbá èlùbọ́ láfún ni ó yé ẹgbàá bẹ́ẹ̀.
Ọbẹ̀ lélẹ̀.
Omi gbóná máa jẹ́ kó gbéra.
Ọmọọba, wàá gbọ́ kí ni ẹ.
Transfer ó yá, bàbá àgbà. Gbogbo ohun tí ń sọ fún ẹ pátá, gbogbo ẹ ló padà cast.
Bóyá o ti máa ń pẹ́ jù lórí format kan nìyẹn.
Kí ló fẹ́ kí n ṣe, Dísà? Tí format bá ń work, mi lè change ẹ̀ now.
Jomo, ó bad now. Báwo ló ṣe máa ń lo a month lórí format kan? Ṣé o mọ̀ pé àwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn gan-an máa padà lọ ná ṣẹ́ síta fáwọn agbófinró ni?
Ọmọ náà confirm ni.
I dey tell you.
Eh? Ha? This girl.
I dey follow you for back.
Your head dey burn too much.
I dey follow you for back.
Eh, eh, this kante wey dey here so. Aye! Ah, ọmọ mi gan ti fẹ́ lọ di òtẹlẹ̀ǹgbẹ̀ ya. Mi ò rí ti fẹ́ lọ náà kí orí ẹyẹ ò lè po. Kai!
O ní láti máa ronú.
Ó yá, put am for table, make I know wetin dey sup now.
So
give me idea. These are.
Okay, so now o ní láti máa ronú different ideas every blessed day.
Eh.
You just have to step up your game.
One Per sec.
Àwọn Yorùbá wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní tí apá ò bá ṣe é ṣàn, èèyàn máa ń ka lérí ni. À ń ṣe rí ìrókò tó bá ti dé kó ti fẹ́ bẹ̀rẹ̀ sí gba gbàbọ̀dé, àwọn àgbàlagbà máa ń bẹ̀ dànù ni o. Ṣé bí gbogbo wa ṣe máa káwọ́ gbéra rè tá a máa máa wo Tẹ́júmọ́lá kó máa ṣe bó ṣe ń ṣe lọ ẹ̀ toró ládéhùn tó wà láàrin wa nígbà tó ń dupò gómìnà yẹn, ó débẹ̀ tán sìn, gbogbo ohun tó yẹ kó ṣe kò ṣe mọ́. Ṣé bá a ṣe máa máa wo lọ rèé?
Ẹ wo, my leader, ojú yín ni gbogbo wa ń wò ó, ojú yín làwọ̀. Ṣé tiẹ̀ rí èmi, inú Tẹjúmọ́lá ń bí mi, inú ọmọ yẹn ń bí mi. Ah, irú kàtìkàtì wo nìyẹn? Àwa ta campaign fún, ta lo ara wa nínú òrùn, nínú òjò, ó wá wọlé tán, Gbogbo nǹkan tá a wá sọ fún pa afẹ́ kó ṣe fún wa, ó wá kọ̀ kó ṣe. Kí la wá ń dúró fún? Ẹ wo, ẹ̀yin là ń wò ó, ẹ̀yin ni o.
Ṣe rí, kì í ṣe nǹkan tí mo bá fẹ́ kẹ́ ẹ ṣe, kì í ṣe èèyàn ló kàn sí ẹnìkan ò ń jáwàdé. N tí ẹ̀yin bá conclude, gbogbo ohun tí ẹ bá sọ, gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe, òun ló tẹ́ èmi lọ́rùn.
Tó bá ti jẹ́ nǹkan tá a bá ṣe ó tẹ́ yín lọ́rùn, leader, ẹ ká yọ Tẹjúmọ́lá ló dẹ̀ kú. Ọ̀nà tá a máa fi yọ ni ká wá báyìí, àbí?
Ẹ tẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, ṣe rí tá a bá tètè lé ọ̀bọ Tẹjúmọ́lá ká lè lùgbẹ́, ọmọ àlè ẹ máa kó wa sígbó ni.
A máa yọ ni, a máa yọ dànù ni, a máa yọ bí jìgá.
Ọ̀tẹ̀ máa lọ.
Òun bá wò.
Well, tó bá jẹ́ yẹn ni, n tó kàn tá a máa ṣe lélẹ̀, ẹ jẹ́ ká wá ẹ̀sùn tí a máa kà sí lẹ́sẹ̀ tó máa lè yọ kúrò ní ipò tó wà ẹ̀. And tá a bá lè rí ẹ̀sùn tá a máa fi mú ẹ, ká lo àwọn oníwèé ìròyìn, wọ́n á tọpinpin ẹ̀, wọ́n á wá sí lẹ́sẹ̀, wọ́n á ṣèwádìí ẹ̀, wọ́n á tọwọ́ bọ̀, wọ́n á dáná sí lábẹ́.
Ah, my leader. Àgbáyé adalẹ̀.
Àgbà ò ní tán lẹ̀.
Ojú ẹ̀gbọ́n á bó.
Gbogbo ilé wa, kí gbogbo ilé, kí gbogbo ilé, ibo lọmọ ilé lọ wà? Ibo ló wà báyìí? Mo dẹ̀ fẹ́ sọ fún paṣẹ mi, ìfẹ́ jẹ́ kó mọ̀. Ah, tọmọ yìí wá lọ cast mi báyìí, ṣé kí n ṣe àmọ́ fuck up lélẹ́yìí o.
Jomo baba.
Àdìsá, kí ló máa ń ṣe náà?
My guy is guy.
Why you dey hail me?
Wetin happen?
Why you dey hail me now? I want your guys guy.
Wetin happen now?
Ọmọ, I don call your phone tire now. Ah, mo dey gbé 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 gbé, aago ẹ̀ ò dẹ̀ lọ mọ́, ọlọ́pàá mú ẹ.
No vex, sori, ó ti kú.
You dey tell me say make I no vex. Bí ṣe rà láti mi rò pé òkè fún iṣẹ́ ti pure. But wọ́n kékeré ló dé wàá dẹ̀ mú fóònù ẹ̀ dání now.
Jomo, kí ló ń bà ẹ́ lẹ́rù? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń bá ẹ ṣiṣẹ́ ni?
Má sọ bẹ́ẹ̀ o, má sọ bó ṣe ń bá mi ṣiṣẹ́, cause bó ṣe wà á sí fọ́kọ̀ kọ́kọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀, cause mo ti fi pé bóyá ọlọ́pàá gan máa bọ̀ sọ àmì báyìí.
Jomo, má jẹ́ kẹ́rù bà ẹ́ nítorí pé ọ̀nà tó bá gba abẹ́rẹ́, ó di dandan kó gba okùn díẹ̀. Wọ́n dá mi dúró, wọ́n dẹ̀ search mi.
Officer, search.
Search.
Let me see. This food. Pay the back. You can go.
Why are you staring at me?
Hadiza.
Wetin happen?
Ọmọ, ọpọlọ wà fún ẹ gan.
Abeg forget.
Nothing dey move your mountain, I swear.
Na you I take am resemble.
But this wá wá. O tí ì ṣàlàyé kínní fún mi. Oúnjẹ wà nù dispatcher. Ibo ló fi ọjà sí?
Jomo, this thing na common sense now. Ṣé bí mo ṣe ń lọ?
Your sense no common.
Okay. Ṣé bí mo ṣe ń lọ? Ní instinct mi sọ fún mi pé kí n prepare fún nǹkan tí mi ò plan fún.
Confirm.
Mo ṣe lọ sí restaurant nìyẹn. Mo ra oúnjẹ, mo gbé sínú dispatch box. Mo dẹ̀ gbé ọjà, mo gbé sára mi. Àti máa dọ́dọ̀ wọn tán stop mi báyìí. Dispatch box yẹn náà search. Wọ́n yẹn search ẹ̀ tán dẹ̀ ro jẹ́ ń bẹ̀. Wọ́n ṣe kí ni wọ́n free mi. Must I be woman now.
Hey!
They must leave me. They must let me go, you know.
Ah. This girl. You dey put am for my body like this, like this, like this, like this, like this, baby.
Wetin happen?
Boate. Eh, mama, Boate.
Jomo.
Ikolo Kante.
My guy is guy.
Yeah.
Eh?
Mama, kí ló ń sọ́ọ̀pù?
I got you.
Ọmọ ayé.
I got you.
I doff my hat.
Jomo.
Eh.
Bobo.
Mama nìyẹn. Dizadi.
You are mounted.
Dizadi.
You get mouth.
Eh.
Wetin happen?
Why now?
Why wetin?
Give me this soup lick now.
Which soup? The thing go sour for your mouth, abeg.
This
Wetin? So you want the lick soup wey, ah, Jomo now.
My blood dey rush.
Not for that side.
My blood just dey rush. No vex for me, abeg.
Jomo without Kenyatta.
Bàbá mi.
Jomo without Kenyatta.
Àgbàlagbà bricks. Bàbá mi.
Sit down. Jókòó.
Ṣé bàbá? Ẹgbà.
Jomo.
Ẹlẹ́fẹ̀ẹ́ rí mi sá.
Yes. Nǹkan méjì ni mo fẹ́ rí ẹ fún. Firstly, ọmọ press guy, why is he still walking around the city alive? Eh? Ó dìgbà tó bá bójú mi jẹ́ ní àwùjọ kẹ́ tó ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe.
Àbá, agbára ẹ ò ká. Ẹ gbà bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ wípé ọmọkùnrin yìí ní fact tó tó nípa businesses mi àti property mi láti influence àwọn EFCC kan tọ́nà sí mi lábẹ́ kan máa wá nǹkan tí ó sọnù káàkiri?
Àgbà bricks, ẹ ní bínú. Mo fẹ́ kí iṣẹ́ yẹn dé tán kí n tó já yín ni, bàbá. In the next 48 hours, Káyọ̀dé Ọlálẹ́yìn ti di fertilizer.
Sure?
Ó di manure, bàbá. Nǹkan ọ̀gbìn la máa fi wò ṣóyé.
Guaranteed?
Fact, 48 kò dín.
48 hours.
Ṣíkè náà, bàbá mi.
After 48 hours, 1 hour after, that can be very dangerous.
Àgbà bricks.
Eh?
Ó ti dì sẹ́.
Jomo, should I believe you?
Gbà bẹ́ẹ̀, bàbá mi.
Look, you know me.
Yeah.
And you know me so well. Freedom making promises is allowed. And there is freedom to that. But freedom after you have made promises and failed cannot be guaranteed.
Baba, I'm solid.
Okay.
Yeah.
I believe you.
Yes, baba.
All right.
Yeah.
Secondly, stimulant business, ó dà ń pé, you know, it's moving so fast.
Ajé bugbájẹ, bàbá mi.
Ṣé ọmọ tí ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀yẹn náà, òun ló ń dún?
Ẹ tí wọ́n á sọ fún yín náà ni, kò ṣẹlẹ̀ yẹn. Orí ọmọ yẹn ṣí gan, bàbá. Smart pa, intelligent pa. Ẹ̀yin lẹ́wọ̀n kan ń sọ, èmi ti fi pé bẹ́ẹ̀ ṣe lẹ́ ní ìdìyànnu lé bóyá ká lọ ọmọ yìí tẹ́wàá ní fìpò obìnrin.
You know me. I know what I want. You know, one of those things that turns me on is intelligence.
Àgbà bricks.
When you are intelligent, máa fọ́ fún ẹ jù.
Ah, bàbá gbé mi débẹ̀.
Máa fọ́ fún ẹ. Ṣé o rò pé tó o bá lọ́pọlọ wá ṣì wà níbí? No, I will have sent you away.
Àbá o.
Long time.
Orí ẹyẹ ò lè po.
Torí pé o lọ́pọlọ. Torí pé o lọ́pọlọ, o dẹ̀ farabalẹ̀.
Confirm.
Òun ló jẹ́ kó ṣì wà níbí.
Confirm, bàbá.
So tó bá sọ fún mi pé ọmọ yẹn náà, same way, bó ṣe rí yẹn ni.
Bàbá, òun tún ní edge ju èmi lọ, bàbá.
Because, oh my God.
Àgbà.
All right.
Àgbà.
It goes. Let her come in.
Right. Pàṣẹ yẹn 100 ni, bàbá. 100 ni. Àgbà mi. Bàbá àgbà. See you soon.
Ah ah. Ayọ̀dèjì. Ó máa jí pè mí láàárọ̀ ìkẹ́, ṣé kò sí?
Ah, kó má bàa sí náà ní sá o. Ẹ má jẹ́ kí n tàn yín, kurukuru ló fẹ́ bá ojú ọjọ́ àwọn agbógun ti àwọn agbógun olóró o.
Kí ló ló dé?
Wọ́n ti lé ambush kalẹ̀ fún ọmọ yín yẹn o.
Ah. Ó ti wà lọ́nà airport already.
Ah, ó ti kó nílé kẹ̀. Ẹ tètè pé padà, ẹ pé padà. Ah, ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo àwọn tó ń jẹ́ police, àwọn DNA, gbogbo wọn náà ti wà ní airport o. Information ti dé iléeṣẹ́ wa gan báyìí báyìí báyìí.
Ah, àfi ká wá nǹkan máa ṣe sí o. You have to do something and very urgent at that.
Ah, mi ò sí ní duty báyìí o. Ẹ tètè pé padà, ẹ ní kó padà sílé, kó má lọ, tó bá lọ mú N táwọn yìí kọ́ la máa sọ o.
No, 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 no. No. Ayodeji, Ayodeji, listen, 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 please listen. Look, we have to salvage the situation. We just have to do that now.
Ẹ pè padà, ẹ pè padà. Solution ẹyọ kan tó wà ń bẹ̀ náà ni pé ẹni kó padà o.
Ayodeji, don't do that. Má ṣe yẹn. Do something, do something, do something.
Tí ò bá padà sílé, gbogbo trap tí wọ́n dẹ̀ kalẹ̀, wọ́n máa mú o. Tán bá dẹ̀ ti mú, kò sọ́wọ́ mi bẹ́ẹ̀ o.
Ah, ah. That can be dangerous.
Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ó yá, ó yá, ẹ tètè pè, ẹ tètè pè sí, ẹ kọ́ tí ẹ pè, ẹ pè. Ah.
Okay. Mo ti gbọ́.
Sir, àwọn olóṣèlú wọn ń dúró dè yín nísàlẹ̀, sir.
Adiza.
Sir, I'm sorry.
Ṣé o gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí ni?
I'm so sorry, sir. Mo gbọ́ nǹkan tẹ́ ń sọ nípa ọjà tó fẹ́ gbé lọ sí Cuba nìyẹn. Okay. Tí ẹ bá mind, sir, ẹ̀yin lọ bá àwọn olóṣèlú yẹn, jẹ́ kémi take care.
Are you sure?
100%, sir.
Really?
I'm very sure.
Okay. Go and break the legs.
Thanks for the opportunity, sir.
All right.
Thank you.
Give me my meat.
Wetin, which meat? Wetin dey, abeg, this, abeg, Jomo, comot jare. Abeg, comot.
Hey, Baba don come. Hey. Agba bricks.
Jomo without Kenyatta.
Baba, mo fold.
Jomo without Kenyatta.
Mo fold. Kò ń ṣe tòtútù, bàbá.
How are you?
Mo wà ọ, I mean, Àdìsá ló ní ó lè fẹ́ rí mi, sir.
Yes. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni.
Ah, okay. Mo gbọ́.
Or should I put it this way, pé mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ. Mo dẹ̀ fẹ́ kó wà ń bẹ̀.
Ah, mo gbọ́, bàbá.
Torí àwọn Yorùbá máa ń pa òwe kan. Wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. You brought this lady, Adiza.
Yes, sir.
You brought her. Ìwọ ló mú wá.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ah, ó dẹ̀ ní nǹkan tó sọ nípa ẹ̀. Ó ní ọmọ dáadáa ni.
Bàbá, kò change.
Pé ọmọ tí ó ṣe trust ni.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
And ever since tí ó ti wà níbí, she has never betrayed the trust.
Láíláí. Láyé láyé, bàbá. 100% guarantee.
Yeah.
Man, ọmọ
Torí Yorùbá dẹ̀ máa ń sọ nǹkan kan. Wọ́n ní tọ́mọdé bá mọwọ́ wẹ̀,
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
ó máa bágbà jẹ.
For sure. For sure.
Adiza mọwọ́ wẹ̀, ó dẹ̀ yẹ kó bá àgbà jẹ.
See as Baba dey promo you.
Ṣé o gbọ́ mi?
Yeah, mo ń gbọ́ yọ̀ bá.
Ah, tọ́mọ bá jáfáfá tó ní intelligence, you know, if she's intelligent, tí èèyàn bá ṣe lóore kò pọ̀ jù.
Kò sí ní tó bàjẹ́ ńbẹ̀, bá mi. Ọlọ́run. Kúṣẹ́ ló mórí yá bẹ́yìn àgbà ṣe ń sọ náà nìyẹn.
Great. But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀, Jomo.
Sir.
Ìwọ ni máa direct the question yìí sí.
Ah, okay.
Mo fẹ́ kó sọ fún mi kí ló wà láàárín ẹ̀yin méjèèjì.
Kò sí nǹkan láàárín wa o.
Sure.
Ah, kò sí nǹkan o. Ah, iṣẹ́ lásán ló wọ̀ papọ̀, bàbá.
Sure.
Kò sí anything, bàbá.
Sure.
At all, kò sí nǹkan.
Sure. Kò sí nǹkan kan láàárín.
Kò sí nǹkan, bàbá mi.
Adiza.
Sir?
Kò sí nǹkan.
Ṣé o gbọ́ ohun tó sọ?
Mo gbọ́ nǹkan tó sọ.
Ok, tóun ò bá lè sọ, ó yẹ kí wọ́n lè sọ kí ló wà láàárín.
Chief, mo gbọ́ nǹkan tó sọ. Ìbáṣepọ̀ ọ̀gá àtọmọṣẹ́ ló wà láàárín mi pẹ̀lú Jomo mi.
Jomo.
Bàbá, bá mi.
Adiza, mo fẹ́ fẹ́. Mo fẹ́ fẹ́, mi ò níyàwó ńlé náà. Tírú ẹ bá jẹ́ ìyàwó mi bí, you are not going to be just a wife, but an asset at that.
Confirm, baba.
Ṣé ò ń gbọ́ mi? Asset gidi ló máa jẹ́ sí inú ìdílé, not just a wife. Jomo, Kí wọ́n tó délé, o máa rí owó ní account ẹ̀.
Sir. All right, sir.
Gbà bẹ́ẹ̀.
All right, sir. Ẹ ṣé, bàbá.
Ṣé mi ò kọjá àyè mi?
Ah, bàbá, ọmọ yín ni o. Eh, ah, mi ì lè sọ nǹkan kan.
Come over.
Ah, no. Ó ju oyè yẹn lọ. Do you know how many kilo? Yeah. Oh. Ó ju 53 million. Ó ju 53 million, please. Please. Oh, yeah. Okay, okay, okay. We talk about it later, please. Màá pè ẹ́ padà. Baby, súnmọ́ mi. Àbí ò fẹ́ bá bàbá jọba láàfin ni?
Kí ló dé tí ó wù mí? Àbí bàbá ta ni ṣe wù?
Ah, kò sí o. Kò sí. Sórí àìrẹ́nibálà ló jẹ́ kójú máa pọ́n wọn. Àìrẹ́nibálà ni. Àmọ́ bí wọ́n ṣe wà yìí. Ó yá, gbé mi débẹ̀.
Ó yá, mi má worry, chief, máa gbé yín débẹ̀. Ṣé ẹlẹ́mìí ẹ̀ ṣá?
Ah, kí ló ń ṣe? Ah, ibi ló kú sí ni. Kì í ṣe wọ́n máa ní ibi ló gbà sá lọ.
Okay now.
Ibi ló kú sí náà máa sọ. Ah, ó ti gbéná lé bàbá o.
Tí mi tí ì ṣe
Ó ìṣá, ó ti ń ṣe nǹkan.
Mi tí ì ṣe ní títí bá handle yín.
Kí ló sọ Ṣé o lè handle mi ni?
Tí bá handle yín. Ah ah, kí lẹ mean?
Pẹ̀lú bí mo ṣe rí.
Ah ah, ẹ kéré. Ẹ má worry.
Ọlọ́run, wà wà lọ wà. Ńbo ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ńbo ló sá lọ?
Mi ò sá lọ.
Ńbo ló lọ tira ẹ̀ bọ̀?
Mi ò tira mi anywhere.
Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́dọ̀ wọ́n ní tí èèrà bá fi ní tó bá fi ní pégi, téèyàn bá wọn dànù kò léèwọ̀ kẹ̀.
Kò ní.
Ẹ sọ fún mi náà, kí ni Tẹjúmọ́lá fẹ́ fi ra ẹ̀? Kí ló fẹ́ fi ra ẹ̀ pé? Kí ló sọra ẹ̀? Kí ló sọra ẹ̀ dààmú wa lọ́wọ́ yìí náà? Ṣó ti gbàgbé pé àti rán mu gọ́ngàn kò ṣẹ̀yìn ẹ̀kọ́ náà ni?
Kò ṣẹ̀yìn ẹ̀.
Ta ló ń, who is he? Where is he coming from?
Ẹ wo ẹ̀yin èèyàn mi, àwa la gbẹ́ Tẹjúmọ́lá lẹ́yìn. Àwa ni. Torí tá a bá fẹ́rú délé, kò ní pé kílùú ó má tù ú.
Ó ní tìlù bàbá òun ò bá tú, òun ò ní dẹrú nílùú bàbá oní bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, àwa la fà á o. Àwa la gbẹ́ Tẹjúmọ́lá lẹ́yìn o.
Lọ́nà wo?
Ṣé bí ọ̀gá wa ló, ẹ má bínú, gbogbo àwọn tó tọ́ sípò yìí lọ́gá ti sọ dẹni ẹ̀tẹ́ náà. Wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ bíi tẹ̀tẹ̀ báyìí ni. Òun ló jẹ́ kí Tẹjúmọ́lá débi tó dé yìí. Ẹ̀yin lẹ fà á sà, ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o.
Wo, má sọ bẹ́ẹ̀ mọ́ jàre. Má sọ bẹ́ẹ̀ mọ́ jàre. Òṣèlú ti wà bẹ́ẹ̀ láti gbà táláyé ti dáyé jọ.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó bá ṣe tòṣèlú lòṣèlú ń ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo máa ga fún Tẹjúmọ́lá yìí o. Ṣebí tá a bá ṣèyàn lóore, ṣebí ẹ kó dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Well, anyway, mi ò pè é pé kẹ́ wá máa argue mi o. Mi ò ní kẹ́, I'm not calling you for an unnecessary argument. Ṣó ti yé yín sìn? N tí mo torí ẹ̀ pé yín ni pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé látòní lọ, henceforth, n tí mo fẹ́ sọ ni pé mi ò fẹ́ ní anything to do with Tẹjúmọ́lá. Kí ló dé? What have I done? Mo fún ní commissioners mẹ́fà, ó remove mẹ́ta. Now ó tún ti remove another three. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́, and I am going to get him removed at all cost. Kí ló dé?
That is good.
How you doing?
I'm fine, sir. Ẹ má bínú, mo rò pé má ti sùn gan ni.
Ṣé kò sí?
Kò sí, mo kàn fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan ní tẹ́ ẹ bá mind.
Kí ló ṣẹlẹ̀? Why not? So yeah.
Mo gbọ́ lọ́sàn-án yẹn nǹkan tẹ́yìn àtàwọn olóṣèlú ẹgbẹ́ yín jọ ń sọ. Òun ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí ẹ̀. Orí àlénú ló yẹ ká máa lé o, ká má lè títa. Nítorí wípé nínú èèyàn ni àwọn èèyàn tún wà.
Ṣé rí ogun tẹ́ fẹ́ bá governor jà yìí, mi ì fẹ́ kẹ́ gbé sójú rárá. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ bá anybody discuss ẹ̀. Ẹ rántí wípé kó tó yọwọ́ kọ́wọ́ tó yà yìí, ẹjọ́ ń wọlé, ẹjọ́ ń jáde, ẹjọ́ ń jẹ, ẹ̀dẹ̀jọ́ ń mu ni. Mo dẹ̀ tún fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bó ṣe láṣìírí lọ́wọ́ yín, lẹ́yìn náà láṣìírí lọ́wọ́ ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ mọ bẹ́ ṣe máa rọra ṣe ọ̀rọ̀ yẹn.
Okay. Okay. Now, kí ni wọ́n suggest?
Èmi ò bá ní ẹ fa ojú ẹ̀ mọ́ra. Ẹ sì má ṣe bíi pé bóyá nǹkan kan ń dùn yẹn, bóyá ẹni sínú at all. Ẹ tún lè béèrè lọ́wọ́ ẹ̀ gan pé àwọn commissioners tó sack yẹn, ẹ mọ̀ pé wọ́n ṣẹ̀ ni, because tán bá ṣẹ̀ kò ní sack wọn. So àwọn nǹkan tó bá sọ fún yín, gbogbo àlàyé tó bá ṣe nínú ẹ̀ lẹ máa ti mú nǹkan tẹ máa fi jábọ́. Ẹ rántí wípé a máa ń fi ọ̀pá ẹ̀rù ni, a kì í fi na ọmọdé. So ẹ jọ̀ọ́, ẹ má gbé sójú. Mo bóyá nǹkan tí mo sọ bóyá ó make sense sí yín.
It does. Come on, come over, come over here. Come over here.
Bóyá ní bàbá ńlá iṣẹ́ burúkú lọ́wọ́.
Really?
Ọlọ́run. Olóhùn ní nǹkan tá a lè fi fuck governor up. Bọ̀bọ̀ bọ́ yẹn ò fẹ́ fi kíní yẹn lẹ̀. Bóyá torí ó mọrú dán tèmi lè fi level yẹn pa ni ò ṣe fẹ́ fi mi.
Ẹ ṣé ìwọ ò sọ fún pa máa settle ẹ̀ ni? Àwa náà kò lè expect pa máa ní kóun ṣe fún wa lọ́fẹ̀ẹ́ náà.
Èmi ò rò pọ́rọ̀ owó lélẹ́yìí o.
Ẹ máa gbọ́ jòwó. Kò sí ẹni tí ò lè torí owó ṣe nǹkan tí ò tọ́. Ṣórí tó bá lóun ò lè torí ₦1 million ṣe, tá a bá fún ní ₦20 million, ó máa gbà á. Everyone has his or her own price. What are you saying now, Jomo? Just try him, tell him, let him know. And wait. Báwo ni ọ̀rọ̀ accountant tó wà ní ọ́fíìsì? Let me land. Ó dẹ̀ jẹ́ kí n land.
You know, wá sọ.
Jẹ́ kí n land now, Jomo. You don start o. Báwo ni ọ̀rọ̀ general tó wà ní ọ́fíìsì accountant ọ̀rẹ́ yẹn?
Desire.
Yes.
Èmi ò mọ bó ṣe wá rí these days o. Ó dàbí ojú ẹ̀ tó tutù yóò tẹ̀lé jẹ́ kó mọ̀ pé ọmọ ńlá iṣẹ́ wà lára ẹ̀ gan.
Na the thing wey street turn me into and you dey among. Ó wà ń bẹ̀.
Hey! This girl. You go block that guy for 1 p.m. tomorrow.
Really?
Confirm.
So tí n bá débẹ̀, ta ni mo máa sọ pé?
Salvador.
Salvador.
Babatunde Salvador.
Babatunde Salvador.
Yes.
My guy. Ah, you get mouth.
Jẹ́ kó tán.
You are mouth.
Ọmọ.
As in.
Máa ká lọ.
Jomo.
Ó ti yẹ.
Ẹ kú àti fi àjùlọ hàn. Oníwàánu ààrẹ ó wá ń sá kólóbá kólóbá, ó ti mọ̀ pé tó support mu lẹ́lẹ́kejì.
Ẹ wò, mo mà rí nǹkan lánàá. Ṣàdédé ni mo mà rí nílé mi láago 1 òru àná. Ẹ̀rù tiẹ̀ ti bà mí. Kí ló dé, kí ló ń wá? Ló bá ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá òun bẹ̀bẹ̀, ẹ má jẹ́ kán yọ òun, ẹ má jẹ́ kán ṣe. Mo ní à lémi náà kí kò sí nǹkan tí ọmọkùnrin yìí ò fi mí wé tán. Ó pè mí lájẹdánwò, èmi olè, èmi ọ̀lẹ, èmi alábòsí. Ló wá ní kémi wá bá òun bẹ̀bẹ̀. Ẹ kúkú mẹ́ńtẹ́ ẹ ní. Mo ní kó má worry, mo ní màá bá bẹ̀bẹ̀, ọmọ mi náà ní ẹ́, wọn ò ní yọ ẹ́, èmi fúnra mi.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò tí ì rí nǹkan kan.
Kò rí o. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Ọwọ́ tó yẹ ká fi mú tẹ́lẹ̀, òun la ṣẹ̀ fi mú ń sìn.
Bẹ́ẹ̀ni.
Kò tiẹ̀ tí ì mọ̀ kankan. Kò mọ̀ pé èrò mi tó ń jó, ẹni tó ń lùlù fún, ó wà lábẹ́ odò.
Bẹ́ẹ̀ni.
Ayò òṣèlú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
A máa máa bá ta ayò yẹn lọ.
Good.
Kò tí ì mọ̀ anything. Èmi wá mọ̀ pé bá a ṣe fẹ́ fún kó lọ lẹ́lẹ́ǹkejì ńsìn, á fẹ́ lọ sọ́dọ̀ àwọn alátakò.
Ìyẹn náà dáa. Àwa náà kàn máa wá àwọn ọlọ́pọlọ pípé bíi mélòó kan ni. A ní káwọn náà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ alátakò.
Ah, ẹ dúró, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn o. Ah, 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 ah.
Farabalẹ̀, farabalẹ̀.
Nǹkan tí mo mean nǹkan yẹn, nǹkan tí mo mean ni wípé ṣé ẹni táwọn people bá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ alátakò, wọ́n máa ṣe bí pọ́n fẹ́ràn ẹ̀. Ṣé àwọn pé òun náà máa believe pé wọ́n fẹ́ràn òun? Ibẹ̀ náà ti máa máa ṣiṣẹ́ lábẹ́nú tó máa máa fínná mọ́ títí tó máa fi jábọ́.
Ṣé o ti rí? Ṣé o ti rí mi? Ẹ́.
Good talk, good talk, good talk.
Mi níṣẹ́ méjì. Pípọ̀ pípọ̀ yìí ni mi níṣẹ́ méjì.
Bàbá o.
Ó lè wá rí báyìí sí tá a ti sọ pé àlò Tẹjúmọ́lá mọ́ o. Táwa ló ní weight tó popular tá lè lò?
What a question.
What a question. Are you not popular? Popular. Ta ni ò popular láàrin?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ga.
Èmi tiẹ̀ kọ́.
Ó yá.
So obìnrin ò lè become governor?
Of course.
Bẹ́ẹ̀ni, obìnrin lè become.
Oh, obìnrin can become a governor.
Yes.
What are we saying?
Èmi tiẹ̀ popular sir.
Possible.
Mo popular sir. Mo popular.
Ẹ wo, ẹ wo, my leader, ẹ jẹ́ ká máa pè wọ́n ní incoming. Incoming.
No, no, no. Your Excellency. Your Excellency. Your Excellency.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Bọ́ má jojú àwa o.
Ó ga o, Ajibola Briggs. Now let me ask you, ṣé bẹ́ẹ̀ náà ni ìwà mi bad tó ni? No, I'm just, ó lè ní pé kí ló dé, ṣé bẹ́ẹ̀ náà ni ìwà mi so bad? Ah, kí ló dé tó fẹ́ máa yọ oró ti tèmi lára ọmọ ọlọ́mọ? Yeah, I know, right? Èmi náà mọ̀ wípé ikú nìkan ló lè gba gidi yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá ti bínú, ó ti bínú tán nìyẹn. But kí ló dé tó fẹ́ máa fi èmi fi jẹ àbúrò mi níyà? Ọ̀rọ̀ àbúrò mi ló kàn ń dùn mí. Ìgbà téèyàn ti lọ sí first term, everybody knows, gbogbo wa la mọ̀ pé ó ṣe dáadáa. Nítorí pé you want to punish me or something, o wá feel pé kò gbúdọ̀ lọ fún second term. Why? Why would you do that, Ajibola? Well, tó bá ti pé kò ṣọ̀rọ̀ orí fóònù, èmi náà agree pẹ̀lú ẹ̀, but I think we have to see face to face. In fact, ó yẹ kí n wá bá ẹ gangan ni, but ó mọ̀ pé òun ṣẹni tẹ̀yàn ń já wá bá. 3 a.m. Okay. Màá rí ẹ ní 3 a.m. That's fine by me. All right. Ọ̀gá o, tó bá yá wọn á ní mò ń bínú, wọn á ní mo burú, wọn á máa sọ játijàti ọ̀rọ̀ lẹ́nu. Ṣé kò yẹ kí n bá fà bí ikú bí ọ̀run? Kí ló kan àbúrò mi tó fẹ́ di governor kan nǹkan tó wà láàrin èmi àti ẹ̀? What is wrong with Jibola? Ah, tí n bá dẹ̀ bẹ̀rẹ̀, o ò ní like ẹ o. Tí n bá bẹ̀rẹ̀, o ò ní like, you won't like it.
Báwo ni Dúpẹ́?
Àjíbọ́lá, kí ló dé jẹ́ pé ìdí ìbàjẹ́ la ti ń bárú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí àgbàlagbà báyìí? You don't get it. Ajíbọ́lá, ìgbà mélòó gan ló kù fún ẹ lórí ilẹ̀ ayé níbi tó dàgbà dé yìí tó ń wẹ̀wù irin káàkiri?
Èmi ò kọ lẹ́tà kú sọ̀rọ̀. Dúpẹ́, sórí èmi ò ráyè gbogbo dúnàdúrà ète tó wá ń bá mi ṣe ń bíbá. Ọ̀rọ̀ tó bá bá wá síbí ni kò sọ kíákíá.
Ara ẹ kò tọrọ.
I see.
Ara ẹ kò tọrọ gan. Wọ́n dẹ̀ ní pé ojú tó ti mọ ni ò lè sọ pé òun ò mọ ni mọ́. Mo ti bímọ fún ẹ náà. Yeah, ọjà tọmọ bá dẹ̀ ti wọ̀, ṣó mọ̀ pé kò ti dòkúta? So o ò lè sọ wípé bóyá àmọ́ra rí tàbí mo máa bá ẹ sọ̀rọ̀ tì. Kí ló dé tó ní káàbúrò mi má di governor of this state lẹ́ẹ̀kan sí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ní kò ní lọ fún second term? Wọ́n kí ló ṣẹlẹ̀?
I think that question is meant for your younger brother. Àbúrò ẹ ló yẹ kó o béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ẹ̀ kó dẹ̀ fún ẹ ní ìdáhùn. Ṣé bí kì í ṣọmọwọ́? Àbọ̀mọwọ́ ni.
Aláìláìnú ni ẹ. Ìkàdé ni ẹ pẹ̀lú. Tọmọ yẹn bá ṣe ẹ, èmi rò pé ó yẹ kó pè mí kó sọ fún mi. Tó bá tiẹ̀ fi pé òkè wá àti ẹ̀jẹ̀ lọ́mọ ara ẹ̀ lè jọ máa sọ̀rọ̀ o, bóyá torí nǹkan kan tó ti ṣẹlẹ̀. But you know you can call me. Wá dẹ̀ pè mí, wá dẹ̀ sọ fún mi pé àbáyọ ọmọ yìí ti ṣiṣẹ́ báyìí, ọmọ yìí ti ṣe báyìí o. Èmi á dẹ̀ bá wí immediately. Ah, tí ò bá ṣe pé bó ṣe ṣe bí ṣe bẹ́ẹ̀ gbọ́n náà ló jẹ́ fáwọn ọmọ, ṣe bí ó kó àwọn ọmọ tó bí ni. Ẹ̀yọ́ máa ń wò kan fún kan ni nà.
I see. Dúpẹ́. Dúpẹ́.
Jọ̀wọ́ fún mi rẹ̀.
Listen and listen well. Okay? Sórí àbúrò ẹ, mo ti pọ́n, mo pọ́n láti kékeré títí dé ipò tó wà lẹ́nìí ni. When you people lost your parents, mo pọ́n dàgbà ni. Ṣó wá rí ẹni tí a bá pọ́nlé tó yẹn, ìka tó bá ń fún yàn lóúnjẹ, tó bá jẹ́ pé the same ìka yẹn ni eyín sọ pé òun máa gé jẹ. Wo mi, téèyàn bá wọ eyín yẹn dànù, kò séèwọ̀ ńbẹ̀. Àbúrò ẹ ní ọ̀dọ̀ tèmi o, kò lọ sẹ́ni ìwé àmọ́.
Oníkà o.
Ó burú gan. Mo dẹ̀ mọ̀ pé òun yoró kan láti ibì kan síbì kan ni. Yes, torí mi ò rò pé ọmọ yẹn ṣe ẹ̀ tó tó yìí tó fi sọ pé o fẹ́ wọ kàkà, o fẹ́ wọ kàkà, o fẹ́ wọ ìyá àjà. Ah, ah, ṣé bí Yorùbá náà ló sọ̀rọ̀? Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá kólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Kí ló ṣe é tó ṣe jàtìjàtì?
Point of correction. Point of correction. O gbọ́ mi, sórí àwọn ọmọ mi ò ṣe òṣèlú and they don't live here. America làwọn ọmọ mi ń gbé, and God so kind, gbogbo ọmọ tó bí fún mi kò sí ètò jọ ẹ, kò sí ètò nídìí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. So mi ò níbi tí mo fẹ́ kó lẹ̀kẹ̀ sí ń di anybody, alright? So gbogbo ọmọ ẹni ò ní ṣe kíní kan kó ṣe ìdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, it's uncalled for.
You are looking for my trouble.
Oh my God.
Mo dẹ̀ máa fún ẹ ní wàhálà yẹn. Òun try láti dẹ́ ẹ̀mí. Mo máa fún ẹ ní wàhálà yẹn. O ò ní lè gbà, Ajíbọ́lá. By the time I am done with you.
Chief.
Adiza.
Madam Dúpẹ́ Anjuma.
Ṣé múra rí ni?
Ọmọ tó ṣẹlẹ̀, àbúrò mi tó ń wò yẹn, ó máa débẹ̀ lẹ́lẹ́kejì. Wọn ò wá bí ẹrí, wọn ò wá bí gbogbo agbára tó bá ní ọjọ́ tètè bẹ̀rẹ̀ sí ní máa fi wọ́ ọ̀tẹ̀ sí kó lè máa tètè máa ṣe lọ.
Ṣé o mọ ìtumọ̀ ọjọ́ kejì ọjà? Òfo.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Chief, níbo lẹ ti mọ Madam Dúpẹ́?
Ex-wife mi ni. Níbo ni wọn náà ti mọ̀?
Ìgboro ni mo ti mọ̀ wọ́n.
Okay.
Ẹ jẹ́ ká lọ sùn.
Let me have my phone.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ.
Please, bọ́lẹ̀, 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 bọ́lẹ̀.
Ẹ káàsán ma.
Ó ga gan ni, àrífín yẹn pọ̀ gan. Wẹ́lẹ̀ ìyẹn kọ́ ni mo bá wá. First, ṣebí ìwọ náà rí bó ṣe abscond kúrò lọ́dọ̀ mi pẹ̀lú bí mo ṣe tọ́jú ẹ̀ tó. Yes, o kàn déédéé kúrò tó yẹ pé bí mo ṣe ṣètọ́jú ẹ ṣe gbogbo ẹ̀ tó, o kàn déédéé fò, o kàn fò bí ẹyẹ lọ. O kàn lọ bí aláìmoore ẹ̀dá. Anyway, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti moore, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Madam Dúpẹ́, ẹ má fún dùndún mi ní fùnkúnfùn kí n má bàa fọ̀fọ̀kúfọ̀. Àwọn wo lẹ ṣe lóore àbí ẹ mọ ẹni tẹ́ ń wò, ẹ mọ ẹni tó wà wájú yín ni?
Àdìsá, ọ̀gá, ìwọ náà ti wọlé ọlá, agbára ti wà lọ́wọ́ ẹ̀. O ti ń ṣe bẹ́ẹ̀ pé o tó tán. Now listen to me. Mo fẹ́ rán ẹ sí Jíbọ́lá ni. Gbogbo ipò àti gbogbo ọ̀nà tó bá lè gbà láti lè fi sọ fún Jíbọ́lá wípé àbúrò mi tó fẹ́ díje lẹ́lẹ́kejì as the governor of the state, bá mi sọ fún wípé kó jẹ́ kó débẹ̀ ní gbogbo ọ̀nà tó bá lè fẹ́ jẹ́ kó débẹ̀. Otherwise, wàhálà máa ṣẹlẹ̀ gan. Iná máa jó lórí omi tí ò dẹ̀ ní kò sẹ́ni tó máa lè withstand ẹ̀.
Ṣé torí nǹkan tẹ́ ṣe ń hó náà nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ló fi kàn mí? Ẹ lọ bá fúnra yín, kẹ́ lọ explain fún chief nǹkan tẹ́ fẹ́. Kí ló kàn mí bẹ́ẹ̀? Madam, ẹ jọ̀ọ́.
Ó dàbí èpò rí ẹ ti gbalẹ̀. Ṣé ò ṣe pé o ti ya wèrè? Níjọ́wọ́ síjọ́wọ́ ló ń yín mú ṣojú báyìí náà lọ ni. Ṣé Jíbọ́lá tí wọ́n ń wò yẹn, ṣó gbúdọ̀ mọ ìgbésí ayé tí wọ́n ń lò ní ọ̀dọ̀ mi? Ṣó gbúdọ̀ mọ̀ pé o ti bí gbogbo tó bí? Ṣó gbúdọ̀ mọ ìgbésí ayé ẹ? By the time tí bá máa fi pè, tí bá máa sọ fún, ṣé o mọ̀ pé tiẹ̀ ti padà bàjẹ́? Ṣó yẹ kẹ́mi sọ bẹ́ẹ̀?
Madam Dúpẹ́, kò sí nǹkan kan tẹ́ máa ṣe. Ṣé rí bí òbí ṣe lìkì sọ́dọ̀ mi ló gbàjà sọ́dọ̀ títí náà. You can't threaten me o. Ẹ ẹ lè threaten me. Okay, ṣé chief mọ̀ pé ritualist ni yín? Because ẹ̀yin lẹ ń supply gbogbo àwọn ritualist tó wà ní state yẹn, ẹ̀yin lẹ ń supply wọn láwọn àwọn ọmọ tó ń lò. Ṣé chief mọ̀? Kò sí nǹkan tá lè ṣe fún mi o. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kí èmi àti kájọ nǹkan tá a mọ̀ ṣe kájọ fi tayò káwá mẹ́ni tó máa win. Let's go. I'm game.
All right.
Yes.
Bí kú ló lóko ni, bí tàkúté ni. Sórí bó ṣe fẹ́ fi orí ọkà ọmú yẹn, wàá kàn dín nínú yọ̀.
Ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ tẹ ọká nírú mọ́lẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi tó wà lọ́dọ̀ yín, mò ń bọ̀ wá gba àwọn ọmọ mi.
Okay. Tí wọ́n bá ti bí ẹrẹ, Tó o bá ti mọ̀ pé o tó bẹ́ẹ̀, iṣẹ́ tèmi rán ẹ yẹn, ìwọ má jẹ́. Tí o bá mọ̀ pé o tó bẹ́ẹ̀ tó dá ẹ lójú sọmọ tẹ́yìn bá ti ní change díẹ̀, ó máa máa ṣe bálabàlá bólobòlo, wàá rò pé o ti arrive. Tí wọ́n bá bí ẹ re, tí wọ́n ti bí ẹ kú, iṣẹ́ tí mo rán ẹ yẹn, tó bá bí pọ̀rìpọ̀ gbá ẹ re, ìwọ má jẹ. Iṣẹ́ tí mo rán ẹ yẹn, tó o bá ní wọlé kú lóye, kó pè mí lọ́mọ àlè.
Ẹ kó sì lọ́kẹ́ yìí lọ.
You must be mad.
Ó lè, ó lè ọ̀kánjúà, ó lè gbọ́mọgbọ́mọ, ó lè.
Ó dà kó burú. Please open the damn door.
These
Sure.
Forget this thing. I even think say you go don know wetin to add to wetin dey happen so. Ọ̀rọ̀ yìí ò ń ṣe nǹkan tó yẹ kó máa jẹ́ kó máa sá kiri, wàá máa lọ up and down torí nǹkan tí ó make sense. Ìwọ kọ́ lọ dáràn now.
Okay,
Madam Dúpẹ́ lọ dáràn.
Okay, kí ló suggest kí n ṣe?
Ọmọ, o máa di DJ ni o, àtọ́n table yẹn ni o. O máa dàrú mọ́ ìyá yẹn lọ́wọ́. Sórí ibi tó ń fẹ́ dé yẹn, o máa ṣáájú ẹ̀ débẹ̀.
How?
Wàá lọ́dọ̀ chief. O máa ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀, ṣó yẹ, látòrí A désàlẹ̀ lọ́n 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 pátápátá láìṣe nǹkan kan kù. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ látòrí A dé AA. Ṣó get? Má mean sí ọ̀rọ̀, wàá sọ gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí tí chief á follow story ẹ̀. Sọ̀rọ̀ mi yé ẹ, because bó ṣe máa happen nìyẹn, tó má tiẹ̀ máa bínú, kò ní tó nǹkan kan. You no go too vex.
O sure?
Hey, trust me. Ah, let me say give you small brain now. Huh?
Abeg.
This tó bá yá ọmọ Haúsá yìí wàá máa pòwe báyìí sí i.
Spare me, wo jogbo nǹkan tó ń ṣe mí.
Go see Baba, go see Baba, go see Baba. At least this one me I dey sure pass. You no go too worry if na you tell am the story. You understand? He like you already now. And as e be, no be beauty Baba take camp you. Oh yeah, ọpọlọ. So use am. You no need to pay back.
Okay.
See chief, knack am the story. He go feel free, eh?
Nǹkan tí mo bá sọ pé kò ṣe ni kò ṣe. Mo ti sọ fún ẹ pé I want all the raw materials to be destroyed. Ẹ mi ò fẹ́, in fact, mi ò fẹ́ rí. The last time tí mo rí báyìí, mo ń wò pé kí ló sì ṣe látàn mi. It expired. Mi ò ní ní ìdẹ̀ mọ́ at all. Ẹ má jẹ́ kí n gbọ́ pé o ò ṣe bí mo ṣe ní kò ṣe o. I'll be very angry about it. All right, so do it as soon as now. All right. Please come to my office.
Èmi ò rí gbogbo àlàyé tó ṣe fún mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. No. Ṣé o fẹ́ gbọ́? Ìwọ kọ́ ló múra ẹ̀rìn ìrìn tó rìn yẹn dé ọ̀dọ̀ Dúpẹ́. It has been destined. Ṣọ́rẹ́ yìí tó dùn èmi ń bẹ̀ tó dàbí ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ mi ni wípé irú ìyà bẹ́ẹ̀ yẹn jẹ́ ẹ́. Ó ò dẹ̀ lè sọ fún mi, ó dákẹ́ tó o dẹ̀ ti mọ̀ mí. Ṣé o fẹ́ kí irú ìyà bẹ́ẹ̀ yẹn kò jẹ́ gbé ni?
Ẹ̀rù ló bà mí, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Mi ò bínú. Ọmọ mélòó ló sọ pé o ti bí síbẹ̀ yẹn?
Ọmọ mẹ́ta.
Wow. O ò dẹ̀ mọ ibi tán kó wọn lọ.
Mi ò mọ̀ rárá, wọn náà tún bẹ̀rẹ̀ sí ní threaten mi pé àwọn máa tú mi láṣìírí fún gbogbo ayé.
Fibẹ̀ yẹn lẹ̀, kò sí nǹkan tó máa ṣe. Ẹ̀mí ẹ̀ ò kó, agbára ẹ̀ ò ká. Dúpẹ́ ò ní nǹkan kan tó fẹ́ fi bẹ́ẹ̀ jà pé ókè ẹ̀ jẹ́ ká fà kó jà, kò ní. O gbọ́ mi? Ní ti àwọn ọmọ yẹn, màá mọ ohun tí mo máa ṣe lé lórí. Then màá mọ ibi tí n máa ṣe tí màá fi mọ ibi tán kó wọn sí. Ṣo gbọ́ mi?
Yes, sir.
Come, come, come over. Come. Come on, have your seat. Sori, I'll be there for you. O gbọ́ mi?
Yes.
I will be there for you. In no ramifications, I mean it.
Sir, nígbà tí ọwọ́ ti ba àwọn tó fẹ́ attack madam, ẹ kú jẹ́ ká máa kó wọn lọ ságọ̀ọ́ wa kán lọ kọ statement, sir.
Ẹ kúṣẹ́. Mi ò ní fẹ́ kí ẹ máa kó wọn lọ bá tí ó ti yé. Ṣe rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ò ṣẹ̀ṣẹ̀ ń bá mi ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, sir.
Hmm? Then ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ń ṣe nǹkan tí a lè pariwo léra wa lórí sí, kì í ṣe case tá a lè máa mú láláriwo because of my status in the society. Ṣó ti yé? Mo mọ ibi tí okùn yẹn ti gùn wá. Ìjà owú lásán ni láàrin àwọn ìyàwó mi. Yes. So ohun tí màá fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ẹ bá mi hand over àwọn méjèèjì fún àwọn guards mi.
Okay, sir.
Ṣó ti yé?
Yes, sir.
Ẹ̀yẹ kan lock wọn up síbí, ẹ̀yẹ kan wà níbí títí di ìgbà tí ẹni tó rán wọn iṣẹ́ yẹn máa fi dé.
Okay, sir. Yes, sir.
But don't forget to handcuff them.
No problem, sir.
Hmm?
Yes, sir. Sir.
Okay. Jomo.
Àgbà.
Brown envelope. Thanks for coming. Yeah.
Thanks so much, sir.
You're welcome.
Play we get no problem. Ẹ ṣé gan ni, sir.
Like I said, don't forget to handcuff them.
No problem, sir.
Good.
Yes. Thanks, sir.
All right.
Ajá level.
Adiza. Adiza.
Ah, Dúpẹ́. Gbọ́, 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 listen and listen good. Kí ló dé tó ń fi ikú lé ọmọ ọlọ́mọ káàkiri? No. Ah, oh my goodness. Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí. Má jẹ́ kí n bínú ju báyìí lọ o. Má jẹ́ kí n bínú ju báyìí lọ. How do you mean? Ìwọ ló rán hired assassin sí now. Kí ni mi ò mọ̀? No, tell me, kí ni mi ò mọ̀? Tí ìwọ mọ̀, tí Àdísà ti mọ̀, tẹ́mi fúnra mi náà dẹ̀ ti mọ̀ báyìí. Wo, wo, ṣọ́ra ẹ. Má jẹ́ kí n lé ẹ kúrò lẹ́kọ̀ọ́ yìí o. Tínú bá bí mi, màá ní kán lọ sọ ẹ sínú ọ̀sà.
Ẹ ẹ ẹ Jíbọ́lá, láyé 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 láyé, má máa dún mọ̀ wúru mọ̀ wúru mọ̀ wúru mọ́ mi. Ṣó ti gbọ́? O ò lè má dún mọ̀ wúru mọ̀ wúru mọ́, má dúró, má bá mi ṣe mọ́. Kí ni gbogbo ìranu yẹn? Ah, arákùnrin, tó bá gbajúmọ̀, mo gbajúmọ̀. Tó bá mọ̀yàn, èmi gan mọ̀yàn. Tó bá lówó, èmi gan pàápàá mo lówó lọ́wọ́. Kí ló ń ju ẹ tó fi jólẹ̀? What is it? Oh, so you think you can be talking now and I don't have the right to reply you because you are what? Ah, jọ ìdánwò ni mo pa tó parọ́ ẹ̀. Tẹ́mi bá jẹ́ ọ̀daràn, bàbá ọ̀daràn nìyá láyà títí ẹ náà.
Ẹ́ Dúpẹ́, ṣé èmi ni mò ń sọ̀rọ̀ tó ń bá mi lérí àbí?
What is the meaning of gbogbo àwọn rubbish tó ń ṣe yìí? Wá aṣọ fẹ́ gbọ́, gbogbo àwọn ọmọ tó kójọ yẹn, ó better kó lọ fi wọ́n sílẹ̀. Torí mi ò mọ nǹkan tó kọ́ ẹ nínú kinní yìí rárá rárá. Jíbọ́lá, kí ló kọ́ ẹ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ok, mo ti gbọ́. Wo, tó o bá yọjú sí mi lálẹ́ yìí, màá jọ ẹ́ lójú.
Ọ̀gbẹ́ni, má tọ́ka nírú mọ́lẹ̀ o. Tó bá tẹ ọ̀ká nírú mọ́lẹ̀, wàá rí jẹ ìjò. Òun ló ti gbọ́ yẹn.
Máa jẹ́ kó o mọ ẹni tó bá ní Èkó láàrin èmi àti ẹ. Just don't stretch me to my breaking point.
Orí ẹ ló dàrú.
All right, it's okay.
Well, Dúpẹ́, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ pátápátá. Mi ò dẹ̀ ready láti blame ẹnì kankan náà ẹ̀yin méjèèjì. But ìwọ ló fi ẹnu ẹ sọ fún mi ń sìn ó sọ ń bíbá onílòótọ́ ló bí ọmọ mẹ́ta sọ́dọ̀ ẹ̀.
Yeah.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Níbo ni àwọn ọmọ yìí, níbo ni wọ́n wà?
Méjì ló wà.
Ìkẹta ńkọ́?
Ó ti ṣaláìsí.
Kí ló pa á?
Ọmọ yẹn ṣàìsàn gan. Ó ná mi ní burúkú owó. Pẹ̀lú ẹ̀ náà ó ṣàkúṣá, ọmọ yẹn kú, ó kú, méjì ló kù.
Okay. All right. Àwọn méjì yẹn, how do we get them? Kí la ṣe máa rí wọn?
Ìyẹn máa le díẹ̀ o. Ó máa le gan.
Why?
Ah, I had a deal. Deal tí mo dẹ̀ ní pẹ̀lú àwọn tí mo gbọ́mọ fún, nǹkan tí wọ́n sọ ni pé a ní pàdé mọ́ láyéláyé pẹ̀lú àwọn ọmọ yẹn, mi tí ẹ gbọ́dọ̀ sọ pé mo mọ̀ wọ́n rí.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo máa gba àwọn ọmọ mi lọ́wọ́ ẹ̀ tí nǹkan kan dẹ̀ ní tẹ̀yìn wa. Sórí nǹkan tí èmi àti ẹjọ́ ṣe tí lè fi jóná, everybody ló máa gbọ́ lẹ́kọ̀ọ́ yìí. Mo máa ro ẹjọ́ ẹ̀, mo máa rò ó kiri gbogbo àgbáyé. Ìwọ àgbáyé òṣì ó lè ọ̀fọ̀n.
Hadiza, calm down.
Ah, Jomo.
Hadiza.
Lẹ́nu sọ́ọ̀gbẹ́gbẹ́. Olórí burúkú làwọn ọmọ ọ̀sìn. Wọn bá ti délé ọlá, wọn bá ṣe bálabàla. Orí yóò pé èmi ló ń bá sọ̀rọ̀. Ṣé nítorí pé wà á bí? Ẹni tó ń torí ẹ̀ ṣe gànràngànràn gànràngànràn, ṣé báwo rẹ̀ mi mo ní? Are you mad?
Ó ṣe jókòó tí tó ṣe kúrò ń bẹ̀.
Hadiza, hey, hey, ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Torí òun wo ara ilé ẹ̀, ṣé kó nà mí ni?
Sórí
Èmi náà láwọn gídádò ń ta. Á lù pa.
Wo bí o máa rí àwọn ọmọ ẹ.
Mo ní láti rí àwọn ọmọ mi ni o.
Mo ló máa rí àwọn
Chief, mo ní láti rí àwọn because woman yìí.
Mo ní kó ṣe sùúrù. Ṣé o fẹ́ gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Mo ní kó ṣe sùúrù. Look, ẹ wo, ẹ kì í sọ kíní kan fẹ́yìn méjèèjì o. Aláṣọ funfun lèmi o. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ ta ẹ̀rẹ̀ sí mi lára. I've just said it and I've said it many times. O máa rí àwọn ọmọ yẹn. O gbọ́? Now, Dúpẹ́, ìgbà wo ni a máa rí àwọn ọmọ yẹn?
You're so funny.
And báwo la ṣe fẹ́ rí wọn gbà? Bye.
Ẹ lè rí wọn rárá. Nǹkan tó kàn lè ṣẹlẹ̀ ni pé bóyá tí n bá mú yín débẹ̀, kẹ̀kàn rí wọn lọ́ọ̀kan, kó kàn rí pé òkè.
Wo tó bẹ́ẹ̀, ìyẹn àwọn ọmọ ti tèmi. Mo máa gba àwọn ọmọ mi tí ò lè sí nǹkan kan tó máa ṣe sí i. Kò sí nǹkan kan tó máa ṣe, ìwọ àgbàyà.
Àbó lórí burúkú lọ.
Làwọn ta ni?
Ó ti ya wèrè rí ni.
Hey, hey, come on, come on.
Má dọ́tí sí ẹlọ́jà kó lórí burúkú ni ẹ ni.
Wọ́n máa lù yín bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣe máa wálẹ̀.
Ṣọ́nà ṣì ni ẹ ni.
Abeg, Jomo, abeg, leave this woman jọ.
Ọ̀gbẹ́ni, fi kí ló dé tó dì mí mú?
Màmá, jókòó.
Màá tún kíní sí ẹ lójú o. Àwọn tó máa lù ẹ́ wà ń ta.
Okay, okay.
Kí ni gbogbo òṣì ranù yìí?
Dúpẹ́, go and sit down.
Ẹranko òṣì, wọ́n ti mú lọ́wọ́ orí òpè. Mo lè change tó wà lọ́wọ́ ẹ̀ tó ṣe bí olójú. Má dọ́tí sí ẹ lójú.
Agari màmá.
Ó yẹ kán fumigate yín kúrò society ni. Ẹ̀yin ìyá òṣì.
Má worry. Point and kill làwọn ọmọ yẹn.
Dúpẹ́. How do we get the children? Precisely when are we going to see them?
Ẹ máa rí wọn lọ́la ní 12 o'clock. Ó ti yẹ. O mọ tó máa ṣẹlẹ̀. O mọ point and kill. O mọ point and kill. Màá nawọ́ síbẹ̀, wàá wà lókèrè, màá nà kà sáwọn ọmọ yẹn báyìí. Màá ní àwọn ọmọ yẹn nìyẹn, wọ́n á máa sáré kiri, wàá máa wò wọ́n. Yálà jẹ́ ò
O tó bẹ́ẹ̀, kò ń ṣe àwọn ọmọ mi. Ẹ rí pé ó yẹ kán fumigate ni wọ́n yẹn kúrò ní society. Ẹ má gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu.
Wàá máa wọ̀ ọmọ ọlọ́kọ́ báyìí tí wọ́n bí ẹrẹ.
Ní àwọn ọmọ ti tèmi, wọn ò bí ẹ.
Tó bá ti bí ẹrẹ, kò súnmọ́ àwọn tó lọ́mọ.
Ok. Àgbàyà olè olójú kòkòrò.
You can do that outside, Dúpẹ́. Go and light it outside.
Can you imagine?
Thank you, Jomo.
Bàbá.
Jomo.
Ṣé bá ń bá Hadiza sọ̀rọ̀? Ṣé bó? Ẹ bá ń kulẹ̀ ọ́.
Ó ń gbọ́ náà, ó ń gbọ́.
Diza.
Jomo, you suppose understand.
No loud this matter first.
Hey, keep your quiet.
Baba Briggs don tell you say the matter go dey resolved. Calm down first.
Chief, ẹ wò mí ò láì bẹ̀ ṣe jẹ́ kí woman yẹn lọ lẹ́ẹ̀kan yẹn. Àbí ṣé torí pé ìyàwó yín tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Hadisat, ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Gbọ́, ó ní ìyàwó mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò fẹ́ mọ̀ náà o. Kò sí nǹkan kan láàrin wa mọ́. Ẹbí wọn náà sọ ọ́ sìn, ó níyàwó mi tẹ́lẹ̀. I don't have any interest. Interest mi ń sìn is you. Your interest is paramount to me. Sórí, jẹ́ ká ṣe nǹkan kan. Já fún ní sùúrù di ọ̀la tó sọ yẹn. Jẹ́ ká fún ní sùúrù yẹn.
Then after that, a mọ nǹkan tá a máa ṣe, a mọ ìgbésẹ̀ tá a máa gbé. O gbọ́ mi, ṣó ní nípa ti àwọn ọmọ yẹn, gbogbo ọ̀nà tí a bá máa fi rí wọn, àgbégbèsè yẹn, àdẹ́mọ̀ bá ṣe máa gbà lọ́wọ́ ẹ̀.
Chief, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi gbogbo nǹkan tẹ́ ní mo fi bẹ̀ yín. Ẹ lè bá mi ṣe bí mo ṣe máa rí àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́.
Má worry. Eh? Your will shall be done. Fi ọkàn ara ẹ balẹ̀. Adisat, fọkàn ara ẹ balẹ̀, man. I'll do everything humanly possible to achieve that for you. Okay? Come on. I don't like you crying. I love you more when you smile. Come on, give it to me. Give it to me, man. You look more beautiful when you smile. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Madam Dúpẹ́ kú o. Accident yẹn o, ó bad gan. Ó bad gan.
Kò dé hospital.
Wọ́n débẹ̀ o.
Yé, Chief, àwọn ọmọ mi. Àwọn ọmọ mi, Chief, àwọn ọmọ mi.
Come on.
Jọ̀wọ́, àwọn ọmọ mi, àwọn ọmọ mi. Ah, Jọ̀wọ́, you don't know that. Jọ̀wọ́, I'm dead. I'm dead. Jọ̀wọ́, Jọ̀wọ́, níbo ni mo ti fẹ́ bí? Níbo ni mo ti fẹ́ bí mi, Jọ̀wọ́? Jọ̀wọ́, tell me. Just about Baba with Baba, Jọ̀wọ́. You don't understand. Jọ̀wọ́, ọmọ mi ni, àwọn ọmọ mi, àwọn ọmọ mi ni. Jọ̀wọ́, you understand what I'm saying?
Àwùwà ta ló máa mú mi? Ìwà burúkú la fi ń ṣẹ̀ṣọ́. Ìwà burúkú la fi ń ṣẹ̀ṣọ́. Àwùwà ta ló máa mú mi? Yeah. Ajá mo tiẹ̀ fún lọ́mú.